Ọmọ Yorùbá, ẹ bá mi dúpẹ́ lọ́wọ́ ọmọ mi Olóyè Sunday Adéníyì Adéyẹmọ Ìgbòho Òòṣà. Ẹ bá mi dúpẹ́, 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 bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀, torí pé kí ni? Ó ṣe ohun tó jọ mí lójú, ó ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ta ló sọ bẹ́ẹ̀? Bàbá Tinubu ló sọ bẹ́ẹ̀ o, àti gbogbo presidency. Wọ́n ní ohun tí Olóyè Sunday Ìgbòho ṣe ní Kwara State lẹ́nu ìjẹta sẹ́ni yìí, wọ́n ní ó kọjá nǹkan téèyàn ń fẹnu sọ. Wọ́n nínú àwọn dùn, wọ́n ní ayọ̀ àwọn kún. Wọ́n ní bí Olóyè Sunday Ìgbòho ṣe ṣe yẹn, kó jọ̀ọ́, kó má dáwọ́ dúró, kó dẹ̀ má listen sí anybody. Anybody tó bá dẹ̀ fẹ́ dí wọn lọ́wọ́, tàbí anybody tó fẹ́ máa sọ fún wọn pé ẹ ibi ni kò gbà, má gbà báyìí, tó dẹ̀ jẹ́ bẹ́ẹ̀ ló wù ẹ́ láti gbà, pè mí kí n mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, torí pé kí ni? Iṣẹ́ ń dùn mọ́ wa nínú. Ah, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, mi ò kábàámọ̀ pé mo tẹ̀lé ọ̀rọ̀ tí leader wa Ládọjà tí wọ́n sọ. Ìyẹn bàbá wa Olúbàdàn ni wọ́n sọ yẹn o. Wọ́n náwọn ò kábàámọ̀ pé àwọn tẹ̀lé ọ̀rọ̀ wọn, pé àwọn yọ, pé àwọn fún Chief Sunday Igboho ní pardon. Wọ́n náwọn ò regret ẹ̀. Wọ́n ní wọ́n ti máa ń ròyìn Ìgbòho, kò lè sọ pé ẹ̀ẹ̀kan péré láwọn rí fíìmù wọn rí, pé but bó ṣe máa ń ròyìn wọn, ohun tó ṣe ní Kwara níjẹta sí àná, oh my goodness, ó kọjá. Wọ́n ní less than 15 hours, Olóyè Sunday Igboho restore peace sí gbogbo the whole of Kwara State, láti Bàbá Ńlá dé Ifẹ̀. Tẹ́ bá rántí Bàbá Ńlá, ìlú tí àwọn Fúlàní lọ tú, tó padà ní wọ́n bá bíi 130 million àbí 180 àbí nínú account ọba, tó investigate, wọ́n padà rí wípé ọba yẹn ló ta àwọn aráàlú ẹ̀ fáwọn Fúlàní. Gbogbo bẹ̀ lọ́dẹ, gbogbo àwọn ibi tó sọ pé ẹ̀rù jẹ̀jẹ̀ ni ní Kwara State, gbogbo bẹ̀ lolóyè Sunday Igboho dé o. Olóyè Sunday Igboho wàá yọ̀wọ̀ bẹ̀ o. Bó ṣe ń lọ lọ́ ṣe ń para, bó ṣe ń lọ làwọn ọmọ líle tó ń sọ tó ní Fúlàní tó bá bí aláìyá ẹ̀dá ojú ọlọ́mọ òtó la wà yìí, jáde síta. Gbogbo ẹ̀yin tẹ́ máa ń jíyàn gbé ní Kwara, tẹ́ ẹ̀ bá jáde síta, ẹ̀ ní ṣoríire. Kò lè Sunday bẹ̀rẹ̀ sí ní fi megaphone, wọ́n ń para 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 para. Gbogbo tó bá ṣẹlẹ̀ náà kọ́ la máa sọ. Ọmọ Yorùbá, mo ní ayọ̀ láti sọ fún yín wípé inú bàbá Tinubu dùn, gbogbo presidency inú wọn dùn. Wọ́n ní kólóyè Sunday Igboho jọ, kó má dá dúró Kwara, kó jẹ́ kó dé gbogbo anywhere ní Nàìjíríà. Wọ́n ní kò bá jẹ́ ilẹ̀ Haúsá ló wù wọ́n tó fẹ́ lọ, kó sọ fáwọn, but ìyẹn ṣe àwa ò nídìí ilẹ̀ Haúsá, South West is okay. Ọmọ Yorùbá, bàbá Tinubu ṣe eléyìí, wọ́n ṣe gudugudu méje yàyà mẹ́fà. Kódà pẹ̀lú pọ́ jẹ́ president, wọ́n praise Chief Sunday Igboho débi wípé òun lèmi fi sọ wípé àwọn bàbá tẹ̀ ń wò yẹn, wọ́n mọ iyì wa, wọ́n mọ tá à ń ṣe, wọ́n mọ̀ pé nǹkan tá à ń ṣe, nǹkan tó tọ́ ni. But àsìkò tá a bẹ̀rẹ̀ kinní yẹn nígbà yẹn, àtọ̀nà tá a gbé gbà ló jẹ́ kí àwọn ìjọba àgbà yẹn kó gbógun tì wá, àti pé àwọn tó wà níjọba ń gbà yẹn, terrorist ní gbogbo wọn pátápátá, látòrí president dórí látòrí Muhammadu, kí ló fi mí ṣe àkọsípè fún wa, látòrí Muhammadu Buhari dórí gbogbo àwọn ọmọ criminal tó jẹ́ àwọn ẹbí ẹ̀ tó kó síbẹ̀. Ẹ wọ́ ẹ báyìí Nàìjíríà jẹ́. Gbogbo nǹkan tí bàbá Tinubu fèsì yìí, 95% ẹ̀, Buhari ló dá sílẹ̀. Ó ti báyé Nàìjíríà jẹ́ beyond repair. Bàbá Tinubu ní ká máa wò ó pé àwọn ò mọ̀ pé ìlú yìí ti bàjẹ́ tó yìí. Wọ́n ní kò dẹ̀ possible, ohun tó ti bàjẹ́ láti bí abi 60 something years, kéèyàn wá lóun fẹ́ ṣe láàrin ọdún 2, ọdún 3, ọdún 4, pé bàbá ńlá irọ́ ni. Àwọn gbogbo nǹkan tí bàbá Tinubu dẹ̀ ń ṣe yìí, àwọn Fúlàní yẹn ò fẹ́. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀ yìí, bàbá Tinubu ti extend the 12 army division, sorry, from eight wọ́n ti sọ di 12, wọ́n ti fi kún. Nígbà tó fẹ́ ṣe ti aviation school náà, àwọn Sokoto olórí burúkú yìí, wọ́n fẹ́ para wọn síjọba lọ́rùn, tó ń tu bí ejò, pé kí ọba Tinubu má dán wò, tó bá dán wò, máa dán tẹ́. Ọmọ olóde òde ò fẹ́ kó máa threaten òun, kò yẹ. Ọmọ olóde òde kò fẹ́ gbọ́ pé bí abákan bákan fún tẹ́ wá ṣe yẹn o. Aviation school yẹn, pípípípípípà pa, bàbá sign lẹ́sẹ̀kẹsẹ̀, wọ́n highness gbogbo ẹ̀ náà, Káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Ẹ wo military depot tó yẹ pé tẹ́lẹ̀tẹ́lẹ̀, tábà tí lọ sílẹ̀ Haúsá, tábà tí lọ parọ́ pé mùsùlùmí ni wá, a lè wọ iṣẹ́ ológun. Tó bá jẹ́ graduate tó ń ṣe Fúlàní, tó ń ṣe Haúsá, tó dẹ̀ ready àti lá ìgbẹ́ẹ̀dì Sultan tàbá àwọn tí wọ́n jẹ́ lórí burúkú, tí wọ́n gbogbo ẹ̀ tó monopolize sí àkàtà wọn unofficially. Ẹ́ àwọn department kan wà tó jẹ́ pé tó bá fẹ́ study ní àwọn ní university north, o ní láti kọ́kọ́ lọ gba note wá lọ́wọ́ Sultan Sokoto tàbí kó lọ gbà lọ́wọ́ ẹni tó bá ṣàjẹ́ emir tàbí Sultan ìlú yẹn. Ó gbọ́dọ̀ fún ẹ lẹ́tà. Àìfún ẹ lẹ́tà, o bá score 1000 over 400 di JAMB result, that is your own problem. Àwọn emir yẹn, wọ́n ṣe débi pé wọ́n bayé àwọn èèyàn jẹ́ gan ní north. Wọ́n mú gbogbo àwọn ọmọ wọn, render wọn useless. Wọ́n wá build àwọn ọmọ yẹn, wọ́n sọ wọ́n di jàǹdùkú, wọ́n sọ wọ́n di ọmọ tí ó wúlò fúnra wọn gan mọ́. Wọ́n ṣe débi pé àwọn fún ara wọn yẹn gan, wọn ò ní, wọn ò wúlò fúnra wọn débi tó máa wúlò fèèyàn ìjàmbá yìí tí wàá sọ pé wúlò fún ìlú wọn. Kò ṣe bẹ́ẹ̀ nìkan là ń lọ o. Àṣírí Sultan ti tú. Àṣé gbogbo wọn jọ fẹ́ jàjọba gbà ní allegedly. Wọ́n máa play àwọn kọ́kọ́ fún yín sì tẹ́ máa gbọ́. Leak voice note Sultan ti jáde, leak voice note níbi tí wọ́n ti ń ṣe close door meeting olórí burúkú tí wọ́n máa ń ṣe. Àṣé ó wà lọ́kàn gbogbo àwọn Fúlàní yẹn láti hijack ìjọba. Ṣe mọ̀ kí bàbá Tinubu pariwo síta ńgbà kan tán ní àwọn Fúlàní, àwọn Sultan, àwọn Shettima kò ṣá mi ìrántí kíní bákan bákan ṣá, but kò fẹ́ jọ bí pé bóyá kó fẹ́ gbàbọ̀dè fún bàbá Tinubu tó pariwo síta ńgbà yìí. Àṣírí ti tú o. Àṣé kò ń ṣe pé wọ́n ń ṣàkàrà bàbá Tinubu, wọ́n fẹ́ gbàjọba ẹ̀ ní normal normal, wọ́n fẹ́ hijack ẹ̀ ní normal normal. Mo máa play nǹkan fún yín sí tí ó gbàjọ máa gbọ́. Ọ̀rọ̀ Masbi nìkan ló máa ń fẹ́ dàbí pé bí irọ́ ló ń pa, but reality ni, reality ni Masbi máa gbé wá fún yín. Can you imagine? Ó fẹnu ẹ̀ inú voice note ẹ máa gbọ́ yẹn, ó jábọ́ gan. Ìyẹn lẹ fi máa mọ̀ wípé a ní láti wá wọ̀rọ̀ kọ̀ fi ṣàdá, torí pé wíwà tá a wà báyìí ó léwu. Inú ewu ni gbogbo ọmọ Yorùbá wà. Other region and tribes tó kó kàn mí káwọn náà já fúnra wọn. Ẹ̀yin tẹ́ jẹ́ tìyá àtùbà tèmi lèmi ń bá sọ̀rọ̀, àtẹ̀gbọ́n àtàwọn àbúrò mi, ẹbí mi ni mò ń bá sọ̀rọ̀ báyìí. No any external intervention. Wọ́n ní the next place tó kù tó fẹ́ gbà nísìnyí, wọ́n náà ti gba Kwara, pé Ilé Ifẹ̀ ni the next place tí wọ́n fẹ́ gbà nísìnyí. Bàbá wa Onírìṣà, ẹ má dákẹ́ o, wọ́n ti fẹ́ gba Ilé Ifẹ̀ mọ́ yín lọ́wọ́. Mo máa play voice note tí ó gbàjọ máa gbọ́. Wọ́n ti fẹ́ gba Ilé Ifẹ̀ mọ́ Yorùbá lọ́wọ́. Wọ́n ní táwọn bá ti wá gba Ilé Ifẹ̀ tán, àwọn máa gba Lagos, Ọ̀ṣun, wọ́n ṣe wá ká other state mọ́. Wọ́n ní ṣùgbọ́n Ilé Ifẹ̀ tó jẹ́ orírun Yorùbá làwọn máa kọ́kọ́ gbà, pé gbogbo ohun tó bá dẹ̀ nú àwọn làwọn máa fi ṣe. Wọ́n ní nígbà tójú dúdú gan àwọn rí ṣe. So nísìnyìí, at their own advantage, easily lọ́ máa fi gbà. Tí ó bá dẹ̀ kí n ṣe pọ́nlá olóyè Sunday Igboho, wọ́n ti fẹ́ gbalẹ̀ Yorùbá tọ̀nà. Olóyè Ìgbòho tọ́lọ́run gbé dìde tó yarí kọlẹ̀, òun ló ṣe, òun lẹ ṣe rí tó ṣe ń dùn àwa ọmọ Yorùbá pé kí ni ààrẹ Gani Adams ṣe nǹkan tí wọ́n ń ṣe yìí fún ẹ. Wọ́n ṣẹ̀ṣẹ̀ lọ gba order wọn. Ok, tó bá yẹ pé bí ààrẹ Gani Adams nìkan ṣe lóòótọ́ lóòótọ́, wọ́n ṣe fi tìgbòho kẹ́wọ́. Bí Chief Sunday Igboho ṣe ń jà sọ́tún, káwọn jà sósì, tó bá wá fẹ́ bá wọn fa wàhálà, kọ́ wá ní kílẹ̀tẹ̀ bá Ìgbòho ṣe bí Ìgbòho ló ń ṣe yẹn tẹ́ẹ̀sì kọ̀ọ̀kan fún ẹ̀yin ò ṣe ṣe bẹ́ẹ̀. Àbí ṣé ẹ máa support wá ń sìn? Ẹ dẹ̀ òkè bàbá Tinubu gẹ́gẹ́ bí ọmọ ọkọ Yorùbá tí wọ́n jẹ́, ẹ wọnú gbónísì tí àwọn terrorists láti lè jẹ́ kí ìjọba bàbá Tinubu gan dà, wọ́n á wá sọ fún yín pé kílẹ̀tẹ̀ ń ṣe. Come on, man. Àwọn format 1990 tẹ máa, àwọn 1990 something, 80 something yẹn kò tà mọ́. Àwọn format yẹn ti wà liquidated. It has been liquidated, it's been liquidated.
Look for new new format. Format yẹn ò jẹ́ anybody mọ́, for real. Nígbà tó lè Sunday Igboho fẹ́ wá sí Kwara tó ní tí gómìnà ní wọn tó bẹ́ẹ̀ kọ́ wá, nígbà táwọn ọmọ Yorùbá ta pariwo síta, kò sí gómìnà fún ara ẹ̀ ló gbà wọ́n lálejò pé ẹ kọ́ máa bọ̀, because lẹ́sẹ̀kẹsẹ̀ ní call dún láti presidency pé wọ́n ṣépè fún ẹni, ipò tó wà yẹn ti sú ẹ àbí ṣó ti sú ẹni? Ṣé ká declare state of emergency nílùú ẹ̀? Adúrú nǹkan bẹ́ẹ̀ ń ṣẹlẹ̀ nínú ìlú ẹ̀ tó yẹ ká ti declare state of emergency. Ìwọ fún ara ẹ gan kó ti suspend immunity ẹ, kó ti lọ́ọ́ fẹ́ yẹn ti àgbá, tàbí kó wà l'underground kó máa ṣẹ̀wọ̀n. Gbogbo yẹn ò ṣẹlẹ̀ sí ẹ based on pé kò síbi tí wọ́n ti kí kó adìyẹ alẹ́ wọ́n ń wò ẹ́ ràn ẹni. Àwọn aráàlú ẹ tó ń gba security vote lé, wọ́n ń pa wọ́n nífọ̀nà ìfọ̀ṣù on a daily basis, on a daily basis ni wọ́n fi ń pa àwọn èèyàn, wọ́n ń jí àwọn èèyàn gbé. Ṣé mo tó dùn bàbá Tinubu nú jù? Bàbá kan sọ̀rọ̀ kan, ẹ̀yin dábàá tí wo last video mi, ẹ̀ miss gan. Bàbá kan sọ̀rọ̀ kan tó fún wa ní information, tó ní àwọn ọmọ kan, tó ní àwọn guys kan wà tọ́jọ́ tí kan ní wọ́n jẹ́ ọmọ olóyè nílùú, bóyá ọmọ baálẹ̀ lọ́pẹ́ àbọ̀ ọmọ balógun àbí kankan bẹ́ẹ̀ ṣá, but ọmọ ìkan náà àwọn tó jẹ́ bíi jagun àgbà jagunjagun ilẹ̀ Yorùbá yẹn ni àwọn oyè yẹn bíi balógun nǹkan nǹkan. Wọ́n ní wọ́n ti bẹ̀bẹ̀ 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 pé kó gba bóyá 150 million lọ́pẹ́ tọ́nà àwọn Fúlàní yẹn yarí pé àwọn máa gba 600 billion tó máa pé, àwọn dẹ̀ tún máa gba ìbọn lọ́wọ́ wọn, àwọn máa gba oríṣiríṣi àwọn nǹkan, pé kò sí ìyẹn nìkan. Wọ́n fi ṣe a gbọ́ pé wọ́n ní wọ́n ṣe ní ìsonú ẹ̀kú, ṣùgbọ́n wọ́n ń wá owó káàkiri, wọ́n ń fi bí 150 àbí 200 million ni wọ́n fi ń bẹ̀ wọ́n tí wọ́n gbà. Kò dẹ́ ṣe pé wọ́n mọ ibi tó máa ọmọ yẹn sí bọ́ wọn tó wọ́n bí anybody dání Kwara kó débẹ̀ débi tó máa ń fẹ́ lọ rescue àwọn ọmọ yẹn. Ọwọ́ ti kanwọ́ lórí ọ̀rọ̀ ìjínigbé tó ń ṣẹlẹ̀ ní Kwara State. Ó ní àwọn kan tó plant ẹ̀, ohun tí wọ́n dẹ̀ tó ló ń pera wọn, ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń já àyà wọn ń já tó wọ́n believe pé bóyá wọ́n ju bó ṣe wà yẹn lọ. Àwọn ò ṣe dúró dìgbò. Ah, Àdìsá ọmọ aládìkún kò ń ṣeré, kò máa ń ṣeré. Àwa mà ti rí fíìmù ẹ, kò máa ń ṣeré. Ọmọ aládìkún má kúrò ní wọ́n ní wọ́n ní. Ah, ó dáa. Now, bàbá Tinubu ní ohun tó interest àwọn, tó kọ́kọ́ catch attention àwọn nípa ọ̀rọ̀ Kwara yẹn ni pé wọ́n ní wọ́n ti kódà gan wọ́n ó dà pọ̀ ní wọ́n ní president gan ti gbọ́ sọ̀rọ̀ yẹn pé wọ́n request 100 million. Mo gbọ́ o, wọ́n ní àwọn presidency ti gbọ́ sọ̀rọ̀ yẹn. Bólóyè Sunday Igboho ṣe dé toll gate Kwara State táwọn tí a dá fídíò sí social media báyìí, àwọn Fúlàní wọ́n mú eré bẹ́ẹ̀ ni, torí everybody believe pé Chief Sunday Igboho ní wá. Èmi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ gan, àwọn BBC Yorùbá pè mí. BBC Yorùbá ṣe mọ̀ pàwọ́ tá à ń ṣe media, a máa ń ní contact ara wa. For example, bíi TVC, Arise News, Sahara, nǹkan nǹkan, a sábà máa ń nọ́ọ̀bà ara wa ṣá. BBC Yorùbá pè mí, ẹ ló máa bí ṣé òótọ́ la ṣe bọ́ ní Kwara àràbí àwa? Mo ní why not, à ń bọ̀ náà. Ṣé olóyè Sunday Igboho ti ṣèlérí kọ́ máa múṣẹ rí ni? Àfilérí tí wọ́n bá ṣe. Tó olóyè Sunday Igboho bá sọ fún ẹ pé tó bá dàárọ̀ ọ̀la o, aago 3 ni màá jí, wá pàdé mi láago 3 dot, ọmọ ìyá mi, má jẹ́ kí 1 minute lé lórí ẹ̀. Tó bá débẹ̀, wàá bá wọn bẹ̀. Mo sọ bẹ́ẹ̀ fún yín. Ọmọ Adéyẹmọ kù ní ẹ tó ń ṣe màgòmágó. Bàbá Tinubu ló yà wọ́n lẹ́nu pé ẹ́. Meanwhile, wọ́n ti ń gbọ́ kinní yẹn tipẹ́tipẹ́, but àwọn presidency àtàwọn other politicians, wọ́n believe pé propaganda, pé political propaganda ni, pé kò sọ̀rọ̀ bẹ́ẹ̀, pé wọ́n kàn fi pọ́n ọ̀bọ yẹn lé ni. Bàbá Tinubu ní ṣùgbọ́n eléyìí ṣẹlẹ̀ táwọn confirm ẹ̀. Fúndìí èyí, àwọn máa bẹ olóyè Sunday Igboho kó má jẹ́ kó mọ ní Kwara State. Wọ́n nínú àwọn dùn pé látìgbà tí ìwé ẹkùn táwọn approve fọlọ́yè Sunday Igboho, látìgbà tí ìwé ẹkùn yẹn ti bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n ní ká wò ní sí gbogbo South West, àlàáfíà ti dé. Àwọn èèyàn ti ń travel lọ, travel bọ̀ sí.
Ìyàtọ̀ ti wà. Kidnapping ti já wálẹ̀ sí bóyá bíi zero tàbí two point something, two point something. Ẹni pé bóyá bí wọ́n sì ní blue moon, àwọn kan sì ń jí ṣe tọ́lẹ̀ ń kó sọ́wọ́ lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé mọ̀ pé kò sí bí èèyàn ṣe máa wà tí ò ní láwọn tiẹ̀? Kódà kéèyàn jẹ́ ọlọ́dẹ orí, á láwọn tó máa gbèjà ẹ̀. Kéèyàn jẹ́ ẹni tí ò mọ tó ń ṣe, kò sí bó ti fẹ́ wà láyé, wà ní partner. So bàbá Tinubu nìkan tí Sunday Igboho ṣe yẹn, ó dùn mọ́ àwọn nínú gan. Bí mo ṣe ń gbọ́ nísìnyí gan, anytime, anytime from now, bàbá mi máa gba national honour. Wọn tó bẹ́ẹ̀. Bí bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe jẹ́ GCFR, ó ní ọ̀nà tí bàbá náà máa gbà láìpẹ́ yìí. But ibẹ̀ yẹn kọ́ là ń lọ. Bàbá wa Bọ́lá Ahmed Tinubu, wọ́n ní pé kí olóyè Sunday Igboho jọ, gbogbo ìlú ẹkùn, ká má dá dúró bẹ́ẹ̀ yẹn. Tá bá tiẹ̀ lè ṣe gbogbo Nàìjíríà, ká ṣe ti South, ká make sure pé South is free, ká sowọ́pọ̀ pẹ̀lú àwọn tó wà ní area Niger Delta kọ̀ọ̀kan, ká sowọ́pọ̀ gbogbo South, ká dẹ̀ ká wipe wọn off, pé wọ́n fẹ́ fi ba ìjọba àwọn jẹ́ ni. Àwa náà dẹ̀ mọ̀. Ṣé à sọ fún yín? Àwa sọ fún yín. Wọ́n ti rí ọwọ́ tí bàbá Tinubu ń gbé. Wọ́n ti rí i pé is either pé kí máa fẹ́ pín Nàìjíríà, either kó pín Nàìjíríà tàbí kó ṣe restructuring regional system of government. Wọ́n dẹ̀ mọ̀ pé tíyẹn bá fi lè ṣẹlẹ̀, Fúlàní ò ní jẹ́ kankan mọ́ ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Haúsá. Wọ́n á padà sílùú wọn torí wọn ò ní ní choice. Northern Nigeria belong to the indigenous people of Hausa, of the Hausas. The Hausas are the original indigene of northern part of Nigeria. There is nothing like Arewa. Arewa, àwọn Fúlàní ni wọ́n gbé Arewa, ni wọ́n sọ ní Arewa. Is northern part of Nigeria. Bóyá gbogbo bírí àbí kankan ní orúkọ country wọn, wọ́n lórúkọ. Bí àwa ṣe jẹ́ ìran Yorùbá Oòduà tá dá dúró, bẹ́ẹ̀ náà ni bóyá gbogbo bírí tí bá wọ́n ti tó parí bóyá màá sọ fún yín. Bàbá Tinubu ní kí gbogbo Yorùbá ká bá wọn dúpẹ́ lọ́wọ́ àwọn tó jẹ́ káwọn pardon olóyè Sunday Igboho, bàbá wa Olúbàdàn, bàbá wa ọba Ọọ̀ni of Ifẹ̀, bàbá wa ọba Olúgbọ́n, ọba Àlàó, ọba Francis, kábíyèsí, gbogbo èèyàn orí adé o. Now, láyéláyé kò gbọdọ̀ ṣẹlẹ̀. Wọ́n ti fẹ́ gba Ilé Ifẹ̀. Láyéláyé kò gbọdọ̀ ṣẹlẹ̀. Ẹ má jẹ́ ká gbà o. Tá a bá fi lè gbà, ó máa, ẹ wò ó, ìyà máa jẹ, á jẹ, á jẹ páànù nùyà. Ọmọ pé orírun wa nílé Ifẹ̀, òun lọ́ọ́ yìí sọ pé ibẹ̀ làwọn ti fẹ́ bẹ̀rẹ̀. Máa play evidence fún wa tó gbẹ́jọ́ máa gbọ́. Yáà, wọ́n náà wọ́n ti conquer north, south ló kù báyìí. Lẹ́yìn south west, wọ́n á bọ́ sí east. East ló fẹ́ ṣe last, torí òun ló wà láàárín. Ọmọ kẹta wọn bá fi ti east bẹ̀rẹ̀, tí east bá bẹ̀rẹ̀ wàhálà, south west lè support wọn, àwa rọ́ wọn dànù. Calculation wọn yẹn balance. Òótọ́ dẹ̀ ni. Tó bá bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ tó di gòbe, tá a dẹ̀ mọ̀ nǹkan tó ń gbé bọ̀, àní lajú lẹ́gbọ́n dọ̀dọ̀ wa káwa gan tó máa dá wọn padà síbi tí wọ́n ti jọ ń bọ̀, àti Ìgbò àti Yorùbá. Á lé wọn, á lé wọn, á lé wọn kọjá boundary wa tí ẹsẹ̀ wọn ò ní balẹ̀, tí wọn ò dẹ̀ ní lórí ọ̀fẹ́ àbí àǹfààní láti wọ ìlú wa mọ́ nígbà tó bá wù wọ́n, tá bá ní kó wọlé. Yà as a sovereign nation. Ọmọ Yorùbá, ẹ ká jára wa, ẹ jẹ́ á jára wa, ẹ já lọ dira. Mi sọ pé ogun fẹ́ bẹ́lẹ̀ nísinsìnyí o, ṣùgbọ́n ẹ jẹ́ ká lọ dira o. So a gbọ́dọ̀ lajú lẹ́kọ̀ọ́ kí wọ́n gba Ilé Ifẹ̀ o. Ọmọ Yorùbá, kò ń ṣeré o. Mo fi Ọlọ́run búra fún, it is not a joke. Ẹ má rí gẹ́gẹ́ bí eré. Mi ì ṣeré, mi ì ṣàwàdà, reality ni. Tó bá dàbí irọ́, ẹ jẹ́ kí n play tí má lè play ńbẹ̀, torí mi ò fẹ́ play gbogbo ẹ̀ tán kó má lọ dá wàhálà lẹ̀. Mo máa ń sọ fún yín pé àwọn nǹkan kan wà lọ́wọ́ wa tó pé tá a bá tú síta, Sultan Sokoto náà, ayé yẹn tiẹ̀ ti bàjẹ́ pátápátá, torí pé kí ni? Ó ti ṣìṣe, ọ̀rọ̀ tó sọ ti leak, but ibẹ̀ yẹn kọ́ là ń lọ lálẹ́ yìí. Tó bá dẹ̀ possible gan, a lè ṣe kí ni, a lè touch ibẹ̀ yẹn náà, kò sí nǹkan tó fi ń ṣèyàn. Mo fẹ́ play voice note yẹn fún wa. Mo fẹ́ play ẹ̀ fún wa.
Àṣírí Sultan ti tú. Ah! Ó ṣẹlẹ́yà ẹ̀sìn pọ̀. Tó bá dàbí irọ́, ẹ jẹ́ á jọ gbọ́. Tó bá dàbí kí n máa gbé kí evidence wá.
Northern Nigeria remains forever under the leadership of the Sokoto Caliphate and emirs, traditional rulers and regions and religious leaders in Nigeria lost their vibes to challenging the Caliphate capability. We decide who rule Nigeria and be military leaders. No one from Nigeria dares to challenge our supremacy since the creation of Nigeria by European colonial masters.
Ṣé ń gbọ́?
But guess what? The eastern region moved out, and this is why the north is like this. Nigerian government under the Fulani British Alliance has successfully claimed victory over years without these crows from eastern region elected into power as governors and appointed ministers known it. Shame on them. Our resources for us, while their resources for everyone on earth willing to support us.
Ṣé gbọ́ nǹkan tí ó sọ láàrin yẹn? Ó ní resources tàwọn nílẹ̀ Haúsá, ilẹ̀ Haúsá ló ní. Resources ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò, gbogbo Nàìjíríà ló ní. Ṣé ẹ gbọ́ àárín yẹn ṣá? Ẹ ká máa gbọ́ lọ.
British colonial government is helping us to remain strong and relevant.
Ṣé ń gbọ́?
Fulani is stronger with a resource control power of humiliation and enjoy with the puppets. Yorubas and few loyal northern tribes. Yorubas politicians in Nigeria remain instrumental allies in agreement to betray and to betray other tribes in southern region in reward for political seats.
Òun ló sọ. Ṣé ń gbọ́?
This is what we do. As we grow strategically, one day we will invade every region in Nigeria and complete the aim to establish Fulani Empire. Ilorin is under our control. Soon Ile-Ife, Lagos will join. We will work on that while the eastern region successfully divide both for political seats. This is what we do. As we grow strategically, one day we will invade every region in Nigeria.
Kí ló sọ? They said they are growing strategically. They have conquered northern part of Nigeria. They have conquered Ìlọrin under Kwara State. Táwa wà. Tá a dẹ̀ máa lé gbogbo wọn pa láìpẹ́, tá a máa flush gbogbo yẹn totally. Ilé Ifẹ̀ ló kàn. Lẹ́yìn Ilé Ifẹ̀, Èkó. Wọ́n ní táwọn bá ti achieve àwọn yẹn, àwọn máa fi gbogbo agbára táwọn bá gather, àwọn máa fi invade the whole of Nigeria at once.
And complete the aim to establish Fulani Empire.
Can you imagine?
Ilorin
Not subscribed.
Ẹ wò ó, ẹ tẹ̀jẹ̀ má bínú, kíní yẹn ń ó já síbòmíì ni. I'm very sorry about that. Màá tún play fún yẹn, má worry. Yeah.
Fulani Empire. Ilorin strategically, one day we will invade every region in Nigeria and complete the aim to establish Fulani Empire. Ilorin is under our control. Soon Ile-Ife, Lagos will join. We will work on that while the eastern region successfully divide into two, Southeast and South-South. Christians in eastern region will be oppressed on our battle. Through tactic hunger, corruption trials among them will clear the way for us. Our achievements are penetrating the region by laying pipelines and coastal roads. We are building to move our crude oil to west and
Ẹ máa wò pé ohun yóò ṣe ohun Sultan. Bẹ́ẹ̀ ni, àwọn ò gbọ́ Haúsá, Haúsá ló fi sọ.
So ẹnìkan ló wá translate ẹ̀ tó kọ́ kémi tó wá rí níbi tí mo ti ń play ẹ̀ yìí, tó dé ọ̀dọ̀ ìyá wa Yèyé Dára
North Before we launch heavy final invasion at the eastern region, since link roads are constructed and
Akéde Oòduà. Ṣe rí pé nǹkan tí mo sọ nìyẹn? Wọ́n á invade Ilé Ifẹ̀, Èkó, wọ́n wá lo force tó bá gather, torí wọ́n mọ̀ pé ilẹ̀ Ìgbò, South South, South East, wọ́n mọ̀ pé àwọn yẹn wọn ráyè, wọ́n ń gbébọn yìí, wọ́n mọ̀ wọ́n tí wọ́n fẹ́ sa gbogbo agbára everybody jọ, wọ́n á lọ fi conquer ilẹ̀ Ìgbò. Bí n pa àwọn tó wà bẹ́ẹ̀ gbé ìbejì dání, òpònú.
Open rounds the eastern region. Biafra will be forgotten. Without ship or navy power, they would be surrounded by land. All their dirty politicians who cares only for money and for position and ministerial appointments, governors and all that contracts will give to them and the bribes they want to take over the region.
Ọ̀rọ̀ fẹ́ yíyọ ṣó fara.
Ṣẹ́yìn náà gbọ́ bẹ́ẹ̀ yẹn? Kò sáà ní àní bẹ́ẹ̀. Tó bá jẹ́ mi mo jáde tí mo wá sọ̀rọ̀ yìí, ẹ̀ ní irọ́ ni. Tó bá jẹ́ pé bàbá wa Ọláyọmí Kóìkì ló wá sọ, ẹ̀ ní irọ́ ni. Tó bá pé Yèyé Dára ló sọ, ẹ̀ question pé irọ́ ni. Tó bá jẹ́ àwọn gbogbo àwọn media, frontline media ilẹ̀ Yorùbá, tó bá jẹ́ any of us ló sọ, ẹ̀ nígbàgbọ́. God so good. Ẹni tó sọ gbèmí kò mọ̀, mi ò mọ̀. Ọmọ Yorùbá, àsìkò tá a wà yìí, àsìkò ìfọwọ́sowọ́pọ̀ ni. That reminds me, àwọn àgbààgbà Yorùbá ti yarí o. Wọ́n náà ò fẹ́ rí Gani Adams mọ́ ní gbogbo ààfin ilẹ̀ Yorùbá. Ṣó ṣeé ṣe ṣá? Mi ì ṣeré o. Àwọn àgbààgbà kọ̀ọ̀kan ti dìde, wọ́n ní pẹ̀lú eléyìí tí Ìgbòho ṣe, àwọn ò fẹ́ rí ẹnì kankan tó ń jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò Gani ní gbogbo àwọn ààfin àwọn bàbá wọn mọ́. Kódà gan, àwọn ọ̀dọ́ kan yarí lénìí tọ́jọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ tí wọ́n ń sọ̀rọ̀ sí Gani Adams lákọlákọ. Wọ́n náwọn ò rí Ìgbòho làwọn rí o. Ṣé ó tún nǹkan tó lọ ṣe ní Kwara? Wọ́n ní nígbà tó ká àwọn ọmọ ní Ògbómọ̀ṣọ́, Ìgbòho kan náà ìlà rí o. Láti wákàtí yìí lọ, any day tẹ́ bá wá sí Ògbómọ̀ṣọ́, àwọn máa já yín sí wòwò. Bóyá wá fi ń ṣeré ni o, bóyá òótọ́ wá ni o, èmi ò mọ̀. But mi ò rò pé wọ́n lè fi irú nǹkan bẹ́ẹ̀ yẹn ṣeré. Ohun tó wà lọ́kàn àwọn guys yẹn ni wọ́n sọ síta yẹn. Gani Adams náà ò ṣe dáadáa. Tá bá rí òótọ́ ọ̀rọ̀, ẹ jẹ́ ká sọ ọ́. Wọ́n ṣe dáadáa. A kì í jẹ méjì lábà. Nígbà míì, èèyàn lè fòkò kan pẹyẹ méjì. Nígbà míì kẹ̀dẹ̀ rèé, tí èèyàn bá gbìyànjú ẹ̀, á bọ́ sófo. Ẹni máa padà sí square one. Lẹ́ni tó jẹ́ pé ó ti rí nǹkan mẹ́sàn-án, ẹyọ kan péré ló kù tó máa fi pé 10. Ṣùgbọ́n nítorí ìjẹkújẹ, àìnítẹ̀ẹ́lọ́rùn, àìláyọ̀ ọkàn, ìjẹfẹnunulẹ̀, ìjẹ wàdùwàdùwàdùwàdù, he lost everything. Ọmọ Yorùbá, ẹ káwa náà dúpẹ́ lọ́wọ́ Olóyè Sunday Igboho àti gbogbo àwọn èrò ẹkùn pátápátá, látòrí bàbá wa Kílà dórí èmi ọmọ yín Mass BTV tí mo kéré jù nínú ìrù ẹkùn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ìrù ẹkùn, a dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Àgbẹ̀kọ̀yà. Brother mi Àlùkà, mo rí ní Kwara, God bless you. Ọmọ Kwara náà làlùkà, but Èkó ló base sí, torí ẹ̀ ló ṣe wá. Adé Òkè Ọdẹ, Adé Ìgbómìnà, Adé Bàbá Ńlá, gbogbo ibi tí ó ti ń dún mọ̀wú mọ̀wú. Wọ́n sá lọ ní o. Àwọn tó máa ń ambush àwọn Nigerian army, àwọn tó máa ń face àwọn army tó máa ń pa wọ́n pakúpa. Àwa civilian, kí ló tí wọ́n lè attack wa?
Ẹ ní ṣoríire. N tá à ń sọ nìyẹn pé kọ́ má gba repentant Boko Haram mọ́, wọ́n ń gbàbọ̀dè fún wọn. Ṣùgbọ́n inú mi dùn pé bàbá Tinubu ti fagilé nísìnyìí pé kò sí tó ń jọmọ́ bẹ́ẹ̀ mọ́. Ṣùgbọ́n tó bá tiẹ̀ mú lóye lọ́ba náà fẹ́ rehabilitate. Nígbà tí bàbá wa Minister of Defence pàṣẹ, Sìdé Musa, wọ́n ti pàṣẹ, wọ́n ní any terrorist ẹ bá ti rí, kó pa lẹ́sẹ̀kẹsẹ̀, báwọn nídìí anybody ní no more repentant Boko Haram. Àwọn tó ti wà ní system ńkọ́? Gbogbo wọn lẹ ní data wọn. Ẹ kó ogun ọjọ́ kẹfẹ́ yìí wọ́n ti àgbà kò ì tí late jù. Instead of tó fi máa sell country wa out, tí wọ́n fi máa pa àwọn brothers wa bí ẹran, you need to send them to God, kó máa lọ, káwọn àtọlọ́run kí wọ́n jọ lọ máa yanjú ẹ̀. Ẹ̀yin náà wò bẹ́ẹ̀ ṣe ń ṣe repentant Boko Haram, bẹ́ẹ̀ ló ń pọ̀ sí, because àwọn the same set of people tẹ rehabilitate, àwọn náà tẹ bá ti fi wọ́n lẹ̀, àwọn náà lè tún máa tún rí inú igbó again, lọ́ tún máa pa yín. Tó bá tún pa yín tán, tẹ bá tún kó, tẹ bá tún mú wọn, wọ́n á mọ̀ sọ pé àwọn surrender. Tó bá ti rí pé fire power yín ti fẹ́ ju tàwọn lọ, wọ́n wá raise flag sókè, wọ́n á káwọ́ sókè with white flag pé àwọn surrender. Ẹ bá tún mú wọn lọ sí ẹ̀tún ní ẹtún ṣe. Ìjọ wo ni Nàìjíríà fẹ́ ṣe burúkú yìí di? Ṣùgbọ́n inú mi dùn pé Àkànbí ọmọ olódòdó mọ gbogbo scope yẹn. God bless Macron. Ah, Macron yẹn ní ìfẹ́ ilẹ̀ Yorùbá tó pọ̀. Macron ó ní ìfẹ́ ilẹ̀ Yorùbá tó pọ̀, èmi mo sọ bẹ́ẹ̀ fún yín. Ó dẹ̀ ní ohun tí mo rí, mo kàn má lè láǹfààní àti sọ gbogbo ẹ̀ síta. Macron tẹ̀ ń wò yẹn, France nígbà ogun civil war táwọn Biafra àti Nàìjíríà ń jà, France nìkan ni the only power tó kó weapon wá fún àwọn Biafra pé ẹ gbá sí fún wọn, kẹ pín, ẹ pín. Òun lè ṣe rí àwọn Fúlàní tó fi ń ké, torí wọ́n ń rò pé bóyá wọ́n tún máa fún wọn support this time around against àwọn làwọn ṣe lọ́ọ́ ra irinṣẹ́ jọ, tó ń ra weapon jọ, tó ń ra gbogbo ẹ̀ jọ, gbogbo owó tó ń jí, nǹkan ọ̀jà ogun ni wọ́n lọ́ fi ń rà. Gbogbo dẹ̀ ti ń jẹ́ tọ́lọ́run, á gba gbogbo ẹ̀ lọ́wọ́ wọn, á di tilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ni toy lọ́lọ́ rà, toy yẹn kẹ̀dẹ̀ rí kòkòrò àti wá ní jẹ́ káwọn ọkọ̀ tí wàá lò, àwọn security personnel ilẹ̀ Yorùbá ló máa lò. Yes, wọ́n ra anti-aircraft, àti pé license wo ló fi ń ra gbogbo àwọn kìíní yìí? License wo ló fi ń ship ẹ̀? License wo ló fi ń kó wọlé? License wo ló ń lò tó fi ń dénú gbó tó wà? These are questions that a lot of intelligent people are asking outside there. Dey play. Bàbá Tinubu ti mọ̀ pé game ní gbogbo kìíní yìí ni bàbá ṣe gbógun tì í. Ọmọ olódò dẹ kò ní bàjẹ́ fún yín. Ẹ̀yin ènìyàn wa, ẹ má gbàgbé o, ẹ like, ẹ share, ẹ comment, ẹ pín fídíò yìí fún gbogbo àwọn èèyàn tẹ́ mọ̀ all over the world, kọ́ mọ̀ pé ìgbà ọ̀tun ti dé. Once again, a dúpẹ́ lọ́wọ́ bàbá wa Bọ́lá Ahmed Tinubu fún iṣẹ́ takuntakun tó ń ṣe lórí pé kógun Fúlàní kó má bàa kólẹ̀ Yorùbá lọ. Ẹ ṣé, a dúpẹ́. Tí wọ́n bá gbà wá láàyè, kí la fẹ́ ṣe? Kò sí. Ẹ lè jẹ́ ká máa ṣàdúrà fún Májàsọ́lá, ẹ jẹ́ máa ṣàdúrà fún wọn, kẹ́ máa ṣàdúrà fáwa ọmọ fíìmù ọmọ yín náà pé bàbá ṣe ń lọ, á máa bọ̀ láyọ̀ àtàlàáfíà. Àìtí lọ kí kọ̀ọ̀kan kọ́ wa lẹ́sẹ̀ rí, nǹkan kan ò dẹ̀ ní kọ́ wa lẹ́sẹ̀. Gbogbo tí ń jẹ́ tọ́lọ́run, bó ṣe ń wá peaceful láti bẹ̀rẹ̀, bẹ́ẹ̀ náà ló máa bá délé tá a fi máa yanjú everything lágbára Ọlọ́run. Àwa la ọwọ́ tiwa lá máa dùn wọ́n, àwọn ò ní rọ́wọ́ tiẹ̀ fi tó wọ́n, wọn tiẹ̀ ní rọ́wọ́ náà débi tó ọwọ́ máa kàn wá lágbára Ọlọ́run. Àwa là á máa bandit wọn dànù, kó padà síbi tí wọ́n ti wá. Let them go back, for crying out loud.
Ọmọ Yorùbá, ohun tó lè Ìgbòho ṣe, kó má dàbí pé mò ń fi gbogbo ẹnu sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n lọ, kí n tó padà wá again, kí fídíò má bàa gùn